Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. A máa ṣe matchmaking program ní èní. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọkùnrin ni mo fẹ́ kẹ́ pè wọlé jù. Ẹ̀yin gangan ni mo really need jù, torí obìnrin pọ̀. Àwọn ọkùnrin ti wá yarí báyìí. Ẹ̀yin obìnrin, mo kàn notice pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, a mọ nǹkan tá a fẹ́, a really mọ nǹkan tá a fẹ́. Mi ní pé kọkùnrin má tọ́jú obìnrin, mi dẹ̀ ní wípé kẹ́ má fẹ́ olówó, ṣùgbọ́n okó ò easy láti rí. Bó o bá rí olóko tó dẹ̀ ní prospect, tó dẹ̀ rí wípé kò kí ń ṣe ọ̀lẹ, ṣé o lè fowó ra okó abẹ́ ẹ̀dọ́ ni? Because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ń wá ready made man, ẹ̀ ń wá ọkùnrin tó máa ra mọ́tò, tó máa kọ́lé fún yín. Kò sí yẹn mọ́. Òbó pọ̀. Àwọn èèyàn ò ní láti ná iye tó tó yẹn fún òbò lórí òbò kó tó dóbò. So tẹ bá jàjà rí ọkọ gidi, tó ọkọ, ọkùnrin tó kátó, tó dúró, tó lóko lábẹ́, tó dẹ̀ ní iṣẹ́ níwọ̀nba ṣékélé tó lè fi máa support yín, kí ló dé tójú kòkòrò tí bàtà ayé yín jẹ́ tí ò jẹ́ kẹ́ gbádùn? Lágbájá ra mọ́tò fún tàmẹ̀dù, ẹ mo ní láti rí ọkùnrin tó máa ra mọ́tò fún mi. Ṣé wọ́n mọ̀ bóyá o gbórí ọkùnrin tó máa ra mọ́tò wá fún ẹ láyé wá sáyé? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ń wá ọkùnrin tó ti kátó, tó ti kọ́lé, tẹ́ máa lè tètè yanjú, tẹ́ máa lè padànù, kẹ́ lè wá jẹ́ landlady ilé. Ẹ rò pé àwọn ọkùnrin ò gbọ́n. As a matter of fact, tó bá rí ọkùnrin tó dúró gẹ́gẹ́ bí ọkùnrin, tó lè support ẹ physically, emotionally, tó lè support ẹ intellectually, o ò nídìí wípé kó lówó lọ́wọ́ rẹpẹtẹ. Nǹkan tọ́lọ́run bá ṣe fún ẹ, o lè fi ran ọkùnrin yẹn lọ́wọ́. Tó bá ti respect ẹ, tó dẹ̀ ti ń support dream ẹ, tí ò dẹ̀ rí ẹ fín, tí ò tójú ẹ mọ́lẹ̀. Ìgbà míì tá bá rọ́kùnrin, tí ọkùnrin ò bá ní obìnrin nínú ayé, ní ayé ẹ̀, ó máa ń wọ̀n nínú ayé ọkùnrin, ó máa ń wọ̀n nínú ayé ọkùnrin. Tó bá dẹ̀ ríru ọkùnrin bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó lè touch ẹ̀ up? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin àmà ní mi lè ṣe mo ṣe fún lágbájá, kí ni mo rí gbà ń bọ̀ ń bẹ̀? Tí ẹṣin bá dáyàn, èèyàn máa ń tún gùn ni. The fact pé o ṣe oore, o ṣe o gbé lágbájá débì kan, ó tójú ẹ̀ mọ́lẹ̀, kò mí wípé tàmẹ̀dù ó máa tójú ẹ̀ mọ́lẹ̀. Má fìyà lágbájá jẹ tàmẹ̀dù, torí pé tó bá díjú kéèyàn burúkú kọjá, títí èèyàn rere máa fi kọjá lẹ́gbẹ̀ẹ́, ojú ẹ̀ sì máa wà ní dídí ni. Tẹ́ṣin bá dẹ̀ dáyàn, Yorùbá sọ pé wọ́n máa ń tún gùn ni. You cannot get it all. Tó bá rí ọkùnrin tó jẹ́ pé o mọ̀ wípé eléyìí níṣẹ́ lọ́wọ́, àbó kàwé, mọ̀ pé lọ́jọ́ iwájú ẹ̀ á dáa, ṣùgbọ́n tọ́lọ́run tẹ̀sí bless ìwọ, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn dẹ̀ ń support ẹ, ó respect ẹ, kò wù ẹ́ bóyá pé right ẹ ní láti ṣe nǹkan fóun, kò ní nǹkan, kò sí nǹkan tó ní kó má fowó ẹ̀ kẹ̀, kò sí nǹkan tó ní pé kó má fi owó ẹ̀ gbé débi pé àwọn èèyàn á rí lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n á mọ̀ pọ́kùnrin ló gbé sẹ́gbẹ̀ẹ́. Kí ni bàbàrà ń bẹ̀? Òkè àtẹ̀wá jẹ́ wípé kò wá jẹ́ bẹ́ẹ̀, ó lóko lọ́wọ́, kò sí nǹkan tó ní kó má sanwó oko tó ń dún ẹ̀ náà. Ṣókó wá easy láti rí lẹ́gbẹ̀ẹ́ títì ní oko gidi? Oko yàtọ̀ sóko. Àwọn oko kan wà tó bá gbẹjọ́ báyìí, wàá gbẹjọ́ for 5 minutes, wàá gbẹjọ́ for 10 minutes, kò ní lè mọ́ ẹ lọ́wọ́. Tó bá jàjà lé, tó bá dẹnu òbó, máa dẹrí kọlẹ̀ ni. Àwọn okó kan wà tó jẹ́ wípé tó bá rí ọyàn ẹ lásán pẹjọ wọlé, tó ti yìn májì pé bóun ṣe máa dó ẹ, ó máa le tandi ni, bó ṣe máa le títí tí ó máa fi dó ẹ tán nìyẹn. Tó bá wá ríru okó yẹn, tó ríru ọkùnrin tó ríru okó yẹn, ṣé o ò lè fowó dó irú okó yẹn? O ò lè tọ́jú irú okó yẹn? Àwọn okó tó pọ̀ jù níta ń sìn, àwọn okó róbòsá ni. Àwọn okó tó jẹ́ pé kó tó wọnú òbò báyìí ló ti dẹnu kọlẹ̀. Àwọn okó tó jẹ́ wípé àwọn okó ṣàgbẹ̀ lójú yòyò, òun ló pọ̀ jù níta nísìn. Àwọn okó ẹ mọ okó tó ń pè ní ṣàgbẹ̀ lójú yòyò, okó tó jẹ́ wípé ní time tó bá rí ẹ, tó bá gbẹjọ́ díẹ̀ ló máa le, tó bá di pé kó dóbò báyìí, ó máa da tọwọ́ ẹ̀ lẹ́ni. Àwọn okó tó pọ̀ jù ń ta nìyẹn. Tó bá wá jàjà rí okó tó smẹ́njọ̀, tó bá jàjà rí okó gidi, okó tó jẹ́ wípé tó bá ti rí ẹ báyìí, tó ti ń imagine bẹ́ẹ̀ ṣe máa dóra yín ló ti lè wá mọ́rú àwọn okó yẹn. Wàá kọ̀ rí pé ibi ojú okó ọkùnrin ó ta gọngọ síta, ó shoot out. Àwọn okó tó ní kìmí nìyẹn, àwọn okó tó ní àlùbáríkà, tó lálàáfíà nínú. Tọ́lọ́run bá fún ẹ ní irú ọkùnrin tó ní irú okó yẹn, tó dẹ̀ jẹ́ wípé bóyá owó pọ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tó wà responsible, kí ló dé tó lè tọ́jú ẹ̀? Kí ló dé tó lè tọ́jú ẹ̀? Irú àwọn okó yẹn ò kò easy láti come by mọ́. Àwọn okó tó pọ̀ ń ta ń sìn, àwọn okó tán bá rí ìdí kan rányàn gan, wọn ò ní le nínú ṣòkòtò. Ó dìgbà tó bá mú tí gbogbo párí bá bẹ̀rẹ̀ sí ní dùn ẹ́ kó tó le. Tó bá dẹ̀ ti gbẹnu kúrò ńbẹ̀ báyìí, kó wọjú òbò bá tún rọ̀ padà wá, tún bẹ̀rẹ̀ sí ní máa mú. Irú àwọn okó tó pọ̀ ń ta nìyẹn, arábìnrin. So tó bá jàjà rí okó tó jẹ́ wípé kó tó bọ́ṣọ, ó ti ń shoot out nínú ṣòkòtò, tó dẹ̀ jẹ́ wípé ó kàwé, ọkùnrin yẹn kàwé, àbó kọ́ṣẹ́ ọwọ́, kò.
Kò ń ṣe liability, kò lè jẹ́ liability fún ẹ. Kí ló dé tó lè fowó roko yẹn dó? Ẹ máa wọ ọkùnrin tó máa bá yín gbọ́ gbogbo bùkátà ẹ, torí pé ọkùnrin ra mọ́tò fún Bílíkì ó láti rà fún wọ. Ìwọ mọ̀ bóyá o gbórí kọkùnrin ra mọ́tò wá fún wọ, ó gbé wá sílé ayé. Ẹni tó ra mọ́tò fún Bílíkì, ó mọ ibi tó ti rówó ẹ̀. Ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, ó ti bà tàwọn obìnrin míì jẹ́. Ẹ̀ ń wá red made man, kò sí lẹ́niwíẹ̀. Èèyàn máa ń fi ọwọ́ ara ẹ̀ tún nǹkan ara ẹ̀ ṣe ni. Tó bá jẹ́ ọkọ lẹ̀ ń wá, ẹ jẹ́ ká gbọ́. Tó bá jẹ́ alábàágbé bùkátà lẹ̀ ń wá, ẹ sọ fún mi. Tó bá jẹ́ okó lẹ̀ ń wá, torí bó ṣe wà ń sílẹ̀ yẹn, pọ̀pọ̀lọpọ̀ yín ò wọkọ̀, alábàágbọ́ bùkátà lẹ̀ ń gbọ́. Òun ló jẹ́ kẹ́ máa jà pé ọkùnrin kan ò ṣe kinní kan fún mi, kò ṣe gbá, kò ṣàwo fún mi. Tọkùnrin ò bá dùn ún wò gan, kò sí nǹkan tó ní kó má fowó ẹ̀ túnṣe, tó bá lóko gidi lọ́wọ́, tó dẹ̀ responsible, tó dẹ̀ respect ẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run ò tí ì ṣe fún un. Bá ti wáyé páàrí là ń rí, ogun ẹwà ò ṣeé ṣe. So ẹ̀yin ọkùnrin, ẹ má bínú, ẹ̀yin là ẹ̀yin gangan ni mo nídìí sí, torí obìnrin ti pọ̀. Mo dẹ̀ tún máa sọ a lot nírọ̀lẹ́ nípa ẹ̀yin obìnrin tẹ máa ń feel wípé ẹ jẹ́ kó dìrọ̀lẹ́. Then ẹ̀kejì ni wípé mo sọ fún yín wípé àtàrí àjànàkú ni mí, mi ò ń ṣẹrù ọmọdé. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ ń ṣe bí asín, bí ẹni pé òbò mi náà ló fẹ́ dùn mọ́ yín tó yẹn, ẹ fẹ́ gba pátá ń di mi, ẹ fẹ́ dómi ni. Òbò mi ò sí fún general, kò ń ṣe general public. Òbò mi ò sí fún, kò sí fún public, kò ń ṣe general. Ẹ má tanra yín, ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ rò èmi ti kúrò ní ọmọ, mo ti kúrò ní àwọn ẹlẹ́kùn atẹ́gùn tẹ máa sunkún atẹ́gùn fún pé "And I love you, I need you, you are the one." Mo ti kúrò lónú ẹlẹ́kùn atẹ́gùn. Mo mọ̀, mo understand nǹkan tó ń pè ní ẹkún atẹ́gùn. Ọkùnrin lè sunkún atẹ́gùn. Èmi ti kúrò lóbìnrin tó ń lọ́lé ọkùnrin lọ́wọ́ pátá funfun torí pé láti impress ọkùnrin. Gbogbo dẹ̀dẹ̀ mímì tẹ́ ń ṣe, tẹ́ ń súnmọ́ bí eworo bí ẹṣin yẹn, ẹ fẹ́ dómi ni, ẹ nífẹ̀ẹ́ mi. Kò ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi, a máa jẹ́ pé òbò mi lẹ rí rí, èmi lẹ rí, a máa jẹ́ pé kò sírú òbò tó dà tó ẹ̀ẹ́rẹ́ obìnrin tó lẹ́wà rí ni. Kí ni mo fi lẹ́wà? Ẹ fẹ́ dómi ni. Ọ̀rọ̀ tí mò ń sọ lẹ fi fẹ́ experience pé àbó ṣe ń sọ̀rọ̀ yìí, ó láti jẹ́ pé ó good. Àtàrí àjẹnàkú ni mímí ò wọ́kọ̀. Ẹ imagine, ṣé fìpé ọkùnrin tó bá nírú mi yìí, ẹ fìpò máa fẹ́ fi mí lẹ̀? Ẹ rò bẹ́ẹ̀ ṣá? Ẹ rò bẹ́ẹ̀ pé kókè kí tiẹ̀ má wà lọ́kọ̀, ẹ wá fìpé máa wá irú mi yìí máa lélẹ̀? Ẹ fìpé mi máa lélẹ̀ ṣá? Ẹ fìpé irú mi yìí sì máa lélẹ̀, mi ní lóko kọ̀ọ̀kan nígbà tí wọn ò ṣépè fún mi? Kí lẹ̀ ń tọra yín fún? Èmi ò sí lára àwọn tẹ́ lè lò as prey, mi sí lára àwọn tẹ́ lè lò as ẹran ọ̀gbẹ́, bushmeat. Mo ti kọjá yẹn, mo ti kọjá nǹkan àlejò, mo ti kọjá jẹ́ kí n taste ẹ̀, kí n sáré lọ, kí n mọ nǹkan tó wà bẹ́ẹ̀. Mo ti kọjá jẹ́ n sáré wò ó, kí n gbọ́ṣẹ́ ẹ̀ wò. Mo ti kọjá yẹn. Mi gan fúnra mi ti di ọkùnrin. Ẹ̀yin ọkùnrin tẹ́ nírú ọpọlọ yẹn, wá bá mi, màá sẹ́ẹ̀lì ọpọlọ tẹ́ lè fi mú obìnrin fún yín. Kò sọpọlọ tẹ́ fẹ́ lò níwájú èmi. Èmi máa tún fún yín ní ọpọlọ tẹ́ máa tún fi mú obìnrin mọ́lẹ̀ tẹ́ bá fẹ́ doni. Màá kọ́ yín láwọn tactics tẹ́ máa lò. Èmi lẹ́yìn fìpẹ́ lè gba pátá díẹ̀, èmi lẹ́yìn fìpẹ́ lè dò, ẹ lè sọ di prey, bushmeat. Gbogbo àwọn "I love you, ìyá di kíní", a máa jẹ́ pé ẹ̀rọ obìnrin rí ni, a máa jẹ́ pé ẹ̀ rí ẹni tó ẹ̀rọ obìnrin pupa rí. Ṣọ́yàn ni mo, ọyàn ni mo ní tẹ́ ẹ̀ tí ìrọ̀yàn rí ni, àbí nipple ni mo ní tẹ́ ẹ̀ tí rí rí, àbí idọ̀ ni mo ní tẹ́ ẹ̀ tí rí dọ̀rí, tó fi wá jẹ́ pé idọ̀ Yínká ló special, òbó Yínká ló special tẹ́ fẹ́ dó? Ẹ pọ̀ síwájú rajà, ẹ pọ̀ síwájú rajà. Ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀. Tí n bá fẹ́ dóyàn ni mo fẹ́ dóyàn. Gbogbo àwọn sẹ̀rẹ̀rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣe yẹn, "Oh, honestly, you're pretty, I love you, I wish you were my wife," kò jẹ́ èmi, kò jẹ́ èmi. Èmi mọ̀ pọ́kùnrin lè sunkún atẹ́gùn. Kò jẹ́ èmi. Èmi mọ̀ pọ́kùnrin lè gbé yìí ẹ̀ ṣépè tó bá fẹ́ dóbò kan. Kò jẹ́ èmi. Mo mọ̀ wá ọkùnrin bíi tí wo bí mo ṣe mọ ìka mi márààrún ni. Kò sí gbogbo nǹkan tẹ́ ẹ lè gbé wá. Bẹ́ẹ̀ bá ti gbẹ́nu lé báyìí, mo ti mọ ibi tẹ́ ẹ ń bá a lọ, mo dẹ̀ ti mọ ibi tó máa sorí sí. Àní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkùnrin gan, tẹ́ ẹ jẹ́ centerpiece, ẹ wá bí mi bẹ́ẹ̀ ṣe máa àwọn nǹkan tẹ́ ẹ máa lò fóbìnrin lọ́rọ̀ ẹnu. Máa sọ fún yín, tóbìnrin yẹn ò bá, tí ò bá fúnra rẹ̀ bọ́ pátá nídìí ara ẹ̀ pé kó wá dóhùn, kó pè mí ní bastard. Tóbìnrin yẹn ò bá fúnra rẹ̀ lọ fi owó gba hòtẹ́ẹ̀lì pé máa bọ̀ wá dómi, kó máa lọ gba hòtẹ́ẹ̀lì fúnra rẹ̀, pè mí ní bastard. Irú èmi tí mò ń gan ẹṣin lọ dó ìyá èèyàn, ẹ fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́ wá dó ìyá tèmi.
Ẹ fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́ wá dó ajá mi, àmì ẹ fẹ́ gun ajá wá dó kẹ́tẹ́, wá dó ìyá mi. Èmi tí mò ń gun ẹṣin lọ dóye èèyàn, ẹ lè rí pátá gbàǹdì mi. Mo kọjá yẹn. Ṣe rí àwọn dreams yín àti aspirations yín over òbó Yínká TNT, ẹ gbé sẹ́gbẹ́ kan. Ẹ lè fowó mú mi. Mi ì lójú kòkòrò, mi ń ṣe jura mi lọ, mi ń ṣe ń tẹ̀lé fowó entice, mi ń ṣọmọ ojú àìrọ́ lárí tí ń sọlẹ̀ sọmọ ẹ̀ ọláníyanu. Kò ṣe pé bóyá first visa tí mo fi wọ bí ni mo fi tẹ̀ pa. I've seen the world. Kò sí ìlú tó fẹ́ ló fẹ́ mú mi lọ, ṣàṣà nílùú tó máa ní mi ò tí ì dé. So kí ló wá fẹ́ fi, kí ló fẹ́ fi shark mi? Mo bá lo brand new car, mo bá wọn lò. Mo bá lo kọ́lé, mo bá wọn. Please, mi ò ń ṣe ẹni tí mo ń ṣe èèyàn tí yóò máa sọ wípé mo àtàrí àjànàkú ni mí. Mi ò ń ṣẹrù ọmọdé. Ẹ gbé dream yín yẹn àti ambition yín yẹn, ẹ gbé kúrò lórí side mi. Ẹ lè rí pátágbà ń di mi. Mi ò ń ṣẹran ọ̀gbẹ́, mi ń ṣẹran so, mi ń ṣe àsun tó fi ń mu ọtí, mi ń ṣe nǹkan tí wọ́n fi ń taste. Mi ò wọ́kọ, mi ò dẹ̀ wálé, mi ì dẹ̀ wáyé tó máa bá mi grease òbò mi. Bí n bá rókó gan, mo lè bára mi ṣeré tí màá dẹ̀ dá mi ra dáadáa. So kẹ lọ sẹ́ńpẹ́. Ìyálàyà, ìyálàyà, ìyálàyà ni mo jẹ́ when it comes to gbogbo àwọn gimmicks àti ọpọlọ tí ọkùnrin máa ń lò yẹn. Ìyálàyà ni mo jẹ́. Mo lè fojú jẹkun mi fi pẹran jẹ o, àbọ̀ mi ò ń ṣọ̀dẹ̀. Mo lè má máa lọ party, kí má máa lọ sí club bọ̀. Ìwọ tó ń lọ party, tó ń lọ club, tó ń lọ anywhere gan, yálàyà, yálàyà, yálàyà ni mo jẹ́. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Mi ò wọ́kọ, mi ò dẹ̀ wálé, mi ò dẹ̀ kí n ṣe pray. Ẹ dẹ̀ lè lò mí as ẹ fẹ́ taste mi àbí mo jẹ́ bushmeat. Mo ti kọjá ẹni tó ń wọ pátá funfun lọ sílé ọkùnrin tó impress ọkùnrin. Bó bá wù mí bá ń lọlé ọkùnrin, mo lè má wọ pátá lára, mo lè má wọ bra. Tí ó ti yé yín? Mo dẹ̀ ti kúrò lẹ́ni tó ṣẹ̀ máa lọ sílé ọkùnrin ohun tó lọ sílé ọkùnrin lọ fárun òbò. Irun òbò tèmi máa ń, òbò mi máa ń mọ́ síbẹ̀ ni. So ẹ jẹ́ ẹ lọ sẹ́ńpẹ́. Keep your eyes and your mind off me, please. Mi ò nídìí gbogbo yẹn. Anyway, ẹ jẹ́ ká pàdé nírọ̀lẹ́. Fún àwọn tó fẹ́ ra bèbè, tẹ́ bá ti sanwó, ẹ jẹ́ kí n mọ̀ pé ti sanwó o. Bèbí, èmi ò ní bèbè tó ń táyà ọkùnrin mọ́lẹ̀ o, torí pé nínú dictionary mi, òbò kan ò sí nínú dictionary mi fọkùnrin. Ìjọ́ tí wo obìnrin bá ti gbà wípé òbò ẹ̀ wà registered to a particular okó, fún okó ọkùnrin kan, pé ok o, wọ́n ti register okó ọkùnrin yẹn, wọ́n ti register mọ́bù ẹ̀, wà ní fọkànbalẹ̀. Ire o, ó dàbọ̀.